I have to check. I have to check it.
No, Daddy.
I will check it.
Nothing.
Rò jẹ́ kí n gbọ́ iye ní tí wọ́n bá wo èmi àti Tùmínú, wọ́n máa ń rò pé ìyàwó mi.
That is what I'm saying.
No, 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 no. Nítorí sọ pé kí n lọ fẹ́ ìyàwó mi.
Bẹ́ẹ̀ ni sá, tí mo bá rẹ̀ lọ́gọ́ ni.
Daddy, ọ̀rọ̀ ni wọ́n sọ náà. Ẹwà àtìgbà tí mo tí mi ti kú. Èmi gan fúnra mi mi ìgbọ́njú mọ́ wọn. Ẹ̀nà ọkọ ni wọ́n sọ. Besides, I need a mother and you need a wife.
Olórí burúkú ẹ̀dá.
Kọ́lápọ̀, tẹ bá dìde tí bá wáyé tí bá fún yín ní ìgbà tí.
Ẹ má dìde, má dìde, ẹ má dìde.
Ẹ má dìde sá.
Ẹ tó bá rí àwọn pẹ̀lú àti Tùmí nínú sí, wọ́n máa rò pé ìyá kan láti bàbá kan náà ló bí wa náà dẹ̀ nígbà pé kò ṣe ìyá kan náà ló bí wa.
Ó fi ẹjọ́ ṣe ẹni. Must you talk?
Kí ló dé tó máa ń ju owó àbúrò ẹ̀ all the time?
John, torí Ọlọ́run, gba tẹ́tẹ́ ní kí n lọ get food stuff, mọ́tò wo mo fẹ́ gbé jáde? Nígbà tẹ́ ti seize gbogbo kọ́kọ́rọ́ mọ́tò ilé tán, mọ́tò wo ni mo fẹ́ gbé jáde?
Ó gbé ₦1 million cash tí mo gbé wọnú ilé.
That's a good news, Daddy. I'm so happy.
Mi ò ní igi owó lẹ́ǹkùnlé mi. Do you understand that? I don't even have a dime to give to you.
Èló ni 200,000? Ó fẹ́ fi ṣe project nǹkan tó wà important nílé ayé.
Pẹ̀lú nǹkan tó sọ tó ń sìn, ó fi hàn wípé bó ṣe máa ń ṣètọ́jú àwọn ọmọ àti ẹ̀kọ́ ṣètọ́jú.
Ebi ń pa wá nínú ilé ìjọ, ẹ̀kọ́ ti dáná oúnjẹ. Ó mọ̀ pé ẹ̀kọ́ ti dáná oúnjẹ àbí?
Jọ́tẹ́bí bá ń pa ẹ́, ṣé òun mọ̀nà kitchen kò lọ dáná oúnjẹ tó fẹ́ jẹ?
Èyí ni will tí Chief Ayọ̀lá fi sílẹ̀. Wọ́n ní gbogbo dúkìá àwọn tí gbogbo ẹ̀ sum up to ₦12 billion. Wọ́n ní ká fún ìyàwó àwọn ní 95% share owó ọ̀hún.
Mo fún Tùmí nínú kọ̀ọ̀kan nìyẹn.